Zoro tá à ń pè ní qailula, siesta. Òjíṣẹ́ náà sàlám ní tó o bá sun oorun yẹn pẹ̀lú àníyàn yìí pé kó o fi ní okun àti dìde lóru, tọ́lọ́run bá wá kádàrá pé o ò dìde mọ́, ọ gbàládẹ́ tó dìde lóru, torí o ti pilẹ̀ rẹ̀ lẹ́kílẹ̀ tó sùn. Tó o bá wà lè dìde, fani'ma ní alaykum bi qiyamil layl, ìdìde lóru ó dọwọ́ yín o. Fa innahu da'bu salihina qablakum, ìṣesí àwọn ẹni retí wọ́n ṣáájú yín ni. Wa qurbatu ila Allah, ìmáa múyàn súnmọ́ Ọlọ́run ọba. Wa mukaffirat lisayyiat, ìmáa pẹ̀sẹ̀ rẹ fún yàn. Wa man'atu anil ithmi, ìmáa kọ́ díkéyàn lè dẹ́ṣẹ̀. Wa matrad da'i anil jast, ìmáa mú kí àm kókó lára fún yàn. Kí á mọ̀ lẹ́ẹ̀lì kìí ṣe ìbíkọ́ bá dẹ́dà ń yìn wọ́n ní tatajafa junubuhum anil madaji'i yad'una rabbahum khawfan wa tama'an. Wọ́n kó ẹ̀gbẹ́ wọn kúrò lórí ibùsùn, wọ́n ń bẹ ọba adẹ́dà khawfan wa tama'an, pẹ̀lú ìpayà àmọ́ ibi tátùbọ̀tán ọwọ́ ọjà sí. Wọ́n ń jẹ̀ràn yí pé ń tá a bá fi lé ọba adẹ́dà lọ́wọ́, ó ti wà ní ṣíṣọ́. Ibn Mas'ud dàlán àti Abu Darda, gbogbo wọn tí a bá ti dìde lóru bá wọn ní ìwọ ọba adẹ́dà, àwọn ọmọ mi o, ipá mi ò ká wọn o, mo fi wọn lé ọ lọ́wọ́, ìwọ ló lè bá yanjú wọn o, bá ń tọ́ wọn o. Kì í ṣọmọ nìkan, ọkọ máa ṣàdúà fún ìyàwó, ìyàwó máa ṣe fọ́kọ, àwọn méjèèjì ó máa ṣàdúà papọ̀ fáwọn ọmọ wọn, fáwọn òbí wọn. Wọ́n bá dẹ́dà bá a gbà ṣe, wọ́n ló lè ṣe, torí pé kí ni àsìkò ní tó máa dẹ́dà máa ń sọ̀ kalẹ̀ bó ṣe bá ti tóbi ọlá rẹ̀ mu tí ó máa bẹ̀ béèrè, ta ló ní bùkátà kí n bá gbọ́, ta ló fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi kí n fún un, ta ló dẹ́ṣẹ̀ tó ń fa foríjì kí n dáríjì. Làwọn afáàfin sọ yìí pé ẹni tí ń bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dà Allah subhanahu wa ta'ala tí ń wá ń fi òru sùn, irọ́ ni, òpùrọ́ ni. Bọ́tú wọn fẹ́ ká fi gbogbo òru yẹn ká fi yẹn náfìlà, èyí tó bá ṣẹ́kù ń bẹ̀ bí 30 ìṣẹ́jú ká fi ṣe kí ni, wal mustaghfirin bil ashar, ká fi kún fún ọ̀pọ̀lọpọ̀ istigfar ṣíṣe, torí pé kí ni àdúrà ńlá ní istigfar. Tí wọ́n bá wá dìde báyìí, kí ni wọ́n máa ń sọ? Isrif anna azaba jahannam inna azabaha kana gharama. Wọ́n bá dẹ́dà, ìdìde tá a dìde lóru fún ọ yìí o, yàwá ya ìyá aná,